Hello everyone, welcome to Toyeen. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní yẹ̀yà láyà ẹ̀. Àwa bíbí bá kò sí set ẹ láàrin wa ní dá fún ẹ.
Olòṣì.
Wọ́n ní káwa gbégbá bára ń bí. Orí ká gbégbá bára ń bí olóòbùkún.
Ó ní kán mọ̀ ṣe Thanksgiving wípé àwọn tó fẹ́ shut òun up, wọn róun shut up nígbà tán fi ń drag ẹ̀, wípé nísìnyí báyìí wọ́n ti sinmi, wọn drag òun mọ́. Ní à
Ọmọ ẹ̀kan ló wọlé yẹn, ọmọ ọkọ ẹ̀kan ló wọlé yẹn. Mọ́mí ẹ sóbò mọ́ kámẹ́rà ẹ̀.
Ọmọ Rich Grace. Orí ẹ̀ ló burú.
Pirate.
Ó lọ sọ fún ìyá ẹ̀.
Èhé.
Ìyá.
President, ẹ̀yin àti the music, ta ló fẹ́ bá yín parí ìjà yín báyìí?
Ṣé the music ni?
Èmi àti ẹ máa jà kú ni.
Torí ìyá ẹ̀ Rich Grace.
Àlọ́ òun ló kọ́kọ́ gbé fọ́tò èmi àtọmọ mi.
Ìyá ẹ̀ Rich Grace lọ́wọ́ nẹ̀.
Òun ni.
Tó bá ti ń ṣorí burúkú, kó má sún mọ́ bí.
Àdùkẹ́. Àwọn ọlọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ máa gbé fọ́tò, wọ́n gbé fọ́tò èmi àtọmọ mi, wọ́n gbé sister Tèmi lọ́jọ́. Àwọn ọlọ́kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àwọn ọlọ́mọ káwọn lọ kọ́kọ́ bẹ̀rẹ̀, mọ̀ káwọn lọ kọ́kọ́ bẹ̀rẹ̀, mọ̀ káwọn lọ kọ́kọ́ bẹ̀rẹ̀.
The music, lọ́wọ́ nù ìyá ẹ̀ olójú jíjí jíjìn yẹn.
Ẹ̀sìn náà lọ padà ṣe gbẹ̀yìn.
Lábẹ́ ò lè dá sí mi ní sáà.
Àwa dẹ̀ àwa yìí stand out látọjọ́ ìjọ yìí. A sì dúró kàńpé. Àwa ò fall out, àwa ń fall in ni. Olóṣè wa ń dìnnà yẹn, ìsìn ló wá ń dìnnà yẹn. Gbogbo atrocity tẹ̀ ti commit nítorí ọ̀rọ̀ tẹ́ ẹ̀, ah, ẹlòmíì wàláhì omi sẹ́mísẹ́mi kò lè wò sàn. Ká ní lánàá sí, ká ní jòsí, ká ló ṣoríire ní òní dìnnà yẹn pé kò kì í ṣe bàbá ẹ̀ mọ́.
Bàbá rẹ̀ ni. Bàbá rẹ̀ ni.
Ó wá ń dìnnà yẹn ń sí pé kò ń ṣe bàbá ẹ̀ mọ́.
Bàbá ẹ̀ ni, kò sí bó ṣe lè dìnnà ẹ̀ tó. Ojú wa ń dùn wá bàbá rẹ̀ gbogbo òṣì tẹ́jọ́ ṣe.
Wọ́n ṣe sójà ní ìsọlé ṣe sójà. Bí gbogbo èèyàn bá tiẹ̀ gbà pé kò ṣe bàbá ẹ̀, ṣoré mi yìí, ah, bàbá ẹ̀ ni o.
Ẹ̀sìn no give Ẹ̀sìn no give am the money again.
Olóṣì ọmọ.
Ó lọ far.
Ah, Ó dùn o, ó dùn.
Ẹ̀sìn yẹn rìn gan. Ó rìn gan.
Àtàwọn wèrè sọ̀ǹgbẹ́tọ̀ ẹ̀yìn, ó dùn o. Àfi bíi pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó mọ̀ ọmọ daṣọ àná yẹn sílẹ̀ láti wá fi ṣe ẹ̀sìn ni.
Ẹ̀sìn yẹn rìn gan. Láti rí dínkù ẹ̀.
Ọlọ́run, ẹ wo àwọn jokes tó ń crack yẹn, Josie ló ń dọ́gbọ́n stylishly. Ọlọ́run.
Àló ní justice no be about money, no be to dey contribute money.
Yes na, Ọlọ́run, á ti bẹ̀rẹ̀, á ti bẹ̀rẹ̀. Ṣé àṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ justice ní orí social media ni? Any justice tó bá ti ń béèrè owó, kò sí justice mọ́. Good morning ma. Ah, chicken pirate ni o, olòṣì ọmọ mọ́mí ẹ̀ sóbò mọ́ kámẹ́rà òun ni o. Ó ní Jòsí ò ṣe bàbá òun o.
Chicken pivot. Ìyá ẹ̀ àgàgà tó bá tutù lọ kìlọ̀ fún un.
Wèrè ti sá lọ.
Ó má wá bí tọ̀. Ó máa forí sàpáta ni o. Ní olójú jíjìn ìyá àjẹ́.
Àwèrè tiẹ̀ wá bí o kò dákẹ́ síbẹ̀ ni.
Ó wà ń bẹ̀.
Olòṣì, olòṣì.
President, the music mi ìmọ̀ mo fẹ́ dá sọ́rí wà tí ọ̀rọ̀ wà tí president, cause president ìwọ wọn náà, ọjọ́ tí ìyá ẹgbóbò wá sí kámẹ́rà, president ló gbèjà ẹ. Òun náà ọ tuntun yí nísìn, ọ tuntun para fún ẹ pàtó. Kí ni mo wá fẹ́ sọ? So mi ì lè dá sí ọ̀rọ̀ ọ̀rọ̀ president network ni.
Olóṣì lọmọ yẹn. Olóṣì ẹ, mi ì lè gbà kọ́yàn jẹ, mi ì lè gbà kọ́yàn jẹ, àmọ́ ó máa máa jẹ gbà lọ tèmi ní Forever ló máa máa jẹ gbà lọ lọ́wọ́ mi.
tí ojú ogun bá le fún ẹ nísìn. The music o, tí ọjọ́ ogun bá le fún ẹ báyìí, president máa jà fún ẹ. Ọ̀rọ̀ tọ́jọ́ ogun bá tutù rọ̀, ọmọ ayílẹ̀ ẹ lórí padà. So gbà á bẹ́ẹ̀, gbà á bẹ́ẹ̀ pé president o wò ó.
Olóṣì, olóṣì, wèrèké, wèrèké.
Wèrè ìwọ tó béèrè ta ẹ̀, ta ni bàbá bébì, ta ni bàbá Liam? Bàbá ìyá ẹ̀, ìrọ́jú rẹ̀ ni bàbá Liam. Kó lọ wá lọ́nà ọ̀run ẹ̀ ń ṣí èrè.
Èwo tún nìyẹn? Èwo nìyẹn?
Ẹ ti kúrò lórí DNA is a motive.
Ẹ àwọn wèrè ẹ lọ sọ fún bàbá yín tó ń sá kiri kó wá ṣe DNA.
Ó ní tiẹ̀ wá sọ DNA is a motive. Àná ẹ̀ ní ikú rẹ̀ tí bàbá yóò bá ṣe DNA ẹsẹ̀ ẹ̀ ní gbogbo yẹn Ẹ máa
Ẹ máa sun kúkú ni. Ẹ tí mọ̀ kankan.
Wọ́n máa ṣe tí ò bá ṣe kò ní gbádùn.
Mi ì sọ pé kíní tí bàtà sọ yẹn nípa ọ̀rọ̀ estate yẹn.
Mi ò sọ fẹ́là o. Mi ò sọ fẹ́là.
Mi ì sọ pé àwọn wọn ò mọ̀, wọn ò tí gbọ́rọ̀ update yẹn. Tó bá yẹ kó gbọ́rọ̀ update yẹn ni ayé yìí ti máa ẹ̀wò ẹ wà kó bàbá yín ti padà ṣèṣe pátápátá.
Wọ́n gbọ́, wọ́n rí i, ojú ló ń ti gbogbo wọn.
Bàbá yín ló ń sá kiri fún DNA. Wọ́n ti ní kó lọ ṣe DNA, wọ́n ló sá kiri.
Ojú ń tì wọ́n.
Mo gbọ́ Mo gbọ́ ròṣì kan tí
Wùmí ti ready.
Ẹ mọ̀ pé tí Wùmí bá wúkọ́ báyìí, wọ́n mọ̀.
Tí Vengeance ṣe lánàá.
Wọ́n mọ̀, ojú ń tì wọ́n ni.
Mo gbọ́ kan tí Vengeance sọ lánàá pé ọ̀rọ̀ ogún yẹn ò tiẹ̀ kan àwọn ẹni tó ọmọ bàjẹ́ làwọn wá.
Kí ló sọ?
Wọ́n ti mọ̀ pé Pin.
Wọ́n mọ̀ pé bàbá wọn ò lẹ́nu lórí ẹ̀. Wọ́n mọ̀ pé bàbá wọn ò lẹ́nu lórí ẹ̀. Wọ́n mọ̀ pé hàn lórí eléyìí bàbá wọn ò
Ìwà wà láì máa mú yín sọ́wọ́, máa fi olórí burúkú ọmọ yẹn sílẹ̀, máa mú yín sọ́wọ́.
D1.
Ọmọ yẹn máa jẹ gbá kú lọ́wọ́ mi ní sẹ́ẹ̀. Olóṣì.
Music by Pifot yẹn, òun ló ṣe rẹ̀. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, á lóun neutral, òun neutral, kó tún wá stay neutral.
Atrocity tó commit ló ń lọ lọ́ọ̀kan o.
Kó tún wá stay neutral tó kó ṣe ń pariwo yẹn, I'm neutral, I'm neutral.
No, olórí burúkú ọmọ Àdùkẹ́ yẹn ló tì. Olórí burúkú ọmọ Àdùkẹ́ tí ò láyọ̀ yẹn ló tì.
Ó bà platform ẹ̀ jẹ́.
Ẹ wo bóun náà rádaràda ló bá gbẹ̀yìn justice yìí.
Kó tún wá stay neutral bó ṣe wá rí gbogbo ẹ̀ báyìí ní ìsàmọ́ ibi tóun ayá sí.
Kò rí oore Àmúbọ́ ni, àmúbọ́ ni.
A máa bú ọmọ bọ́mọ lọ́mọ ń gbà, a máa bú àwọn tá a bá lọ sọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn.
Ipò tiẹ̀ mọ̀ pé Jòsí ti jẹ́ alọ́mọdé ti sọ pé Jòsí ti jẹ́wọ́ fáwọn lẹ́yìn pé Mohbad ló lọ́mọ.
Ló fàjà láàrin
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ ń jà fún Mohbad, ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ ríre mú nínú ọ̀rọ̀ yẹn, ẹ̀ lè ríre mú torí pé ẹ mọ̀ ó tọ́.
Àbọ̀ tí ẹni bá àmúbọ̀ ni wọ́n mú kiri. Àmúbọ́lá mú kiri. Mímọ kan tó fàjà Gúdà àti Àdùkẹ́, ó máa kó fún un. Gúdà àti fẹ́ẹ̀ kó pa Gúdà àti ní pé story wèrè, pé story ẹ̀ ò da. Èmi tó sọ pé story ọmọ yẹn ò da yẹn bí àbò òṣèré.
Àdùkẹ́ yẹn, ọmọ yẹn, ẹ rí pé ó tún ń defend Wema Bank account bàbá wọn ni.
Olórí burúkú ọmọ.
Ọmọ wèrè ni.
Òun náà rán síta nísìn.
Àjọmọ wọn ni. Àjọmọ wọn ni.
Ẹ òun náà rán síta.
Ọ̀gbẹ́ni nìkún lọ́wọ́.
Ọmọ ẹrú kúkú ni. Yeah, wo the music president ẹni ẹlẹ́ni ti ní make I dey go, make una no finish me here.
Olóṣì.
Ẹ àwọn ò lẹ́mìí tó le lọ títí bẹ́yẹn. Àwa ò le púpọ̀ bẹ́yẹn bẹ́yẹn lọ títí. Tí ò bá ti sógun mọ́, tí ò sọ́tẹ̀ mọ́, kò sí wàhálà.
Olórí burúkú ọmọ yẹn ló tì Olórí burúkú ọmọ yẹn ló tì. Òun ló ti gbà yẹn.
Àdùkẹ́ ni ọmọ òṣì, ọmọ tí ò lè ríre mú mọ́.
Lóṣì.
Ọmọ òfò, kò ríre mú láyé ẹ̀.
Ọmọ yẹn
Òun ló lùsì jù nínú justice yìí.
Ó bọ́ fọmọ yẹn seriously. Wàláì.
Ó ń bọ́ fún ni bó ṣe mú báyìí, ó ń bọ́ fún ni.
And ó dẹ̀ gbogbo òṣì tó dẹ̀ ń ṣe yẹn kò yẹ kó tiẹ̀ ṣe rárá rárá because ah, no, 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 no.
Lórí burúkú ọmọ.
Gbogbo èèyàn lórí tí wọ́n mú, àfọ̀hún nìkan, òun nìkan. Kò tún wá tí ì jáwọ́ nídìí ọ̀tẹ̀ yẹn náà, ọ̀tẹ̀ tó ṣe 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 tí ò gbé ẹ́, tó gbáre dànù lọ́wọ́ ẹ̀. Ah, ẹ wá God Heritage dáa.
Ẹni tó bá ní kó sọ lọ́hùn onítọ̀hún wà láàyè, ó ti dòkú. Ẹ wo gbogbo àwọn tó ń pọ̀ ọmọ ẹ̀ lọ́mọ àlè. Ẹ wo poor Grace náà, olórí burúkú, àmúbọ́ ló mú olòṣì. Wọn ò ríre gbámú. Èyí tó dìpọ́tù nínú wọn, olórí burúkú àwọn olòṣì, wọ́n dìpọ́tù wọn. Àwọn èyí tó wà lóyìnbó gan rádaràda ló ń bá kiri títì. Èyí tó lóun ò ní jáwọ́ nínú yẹn máa padà já sẹ́gbẹ̀yìn ni.
Pork daddy yẹn, irú ẹ̀sìn tóun náà máa ṣe, òun ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn. Bọ̀bọ́ yẹn yọ̀kì yẹn, ó máa ṣẹ̀sìn kan yẹn.
Àwọn ẹranko Àwọn ẹranko èèyàn.
Kí kọ́mọ South Africa tájọ jẹ́ Africa kó tún máa deport èèyàn.
President.
Tó ti wọ́n pé ọ̀rọ̀ owó ojojú lásán ní kọ́mọ South Africa.
Tẹ̀lẹ́lẹ̀ lagi mọ́ lórí nìyẹn o.
Kọ́mọ South Africa nínú ọmọ ẹbí, ah, ayé ẹ ti ta sẹ̀lẹ̀ àwọn ayé ti parapọ̀.
Kò tiẹ̀ wá relevant mọ́. Everywhere tó bá dé, wọ́n kàn ń shut ẹ̀ up ni.
In fact,
Tẹ̀lẹ́.
Ẹ wá ní oṣù náà.
Ọmọ àlè ó máa record wa ní báyìí o. A wá lọ jòkó ti analysis 8 hours lórí platform ẹ̀.
Kò ní dáa fún kò ní dáa fún ta ló kó yàrá yẹ ẹ̀jẹ̀.
Tẹ̀lẹ́. Olórí burúkú ni bọ̀bọ́ yẹn.
Fàtúlọ̀ olórí burúkú báyìí.
Tẹ̀lẹ́ ni o. Wọ́n tún deport ẹ̀ ní South Africa.
Ah, ọmọ South Africa lẹ́ẹ̀lẹ́yìn.
Wọ́n tún mọ deport
Ìṣẹ̀lẹ̀ náà
Èló náà fi lọ South Africa jọ́sìn?
Ah.
Ah.
Ah. Olúwa o.
Ibẹ̀ ló ti yẹ kó mọ̀ pé orí òun orí ẹ̀ ti gbà bọ̀dẹ̀.
Má jẹ́ kí gbẹ̀yìn ayé mi dàbí ìṣẹ̀lẹ̀ o.
Ah, kìíní yẹn ti ṣẹlẹ̀ olóbi kọ́ lọ sá pamọ́ sóṣogbo.
Ó better ibi tó lè gbà á nìyẹn. Ó lọ sábà kan lóṣogbo, àbá kínní kan, kó rọra forí pamọ́ síbẹ̀, kó lọ máa dáko.
Ìrẹ̀ lọ sá pamọ́ sí.
Kó lọ dá oko kòkó níbẹ̀. Ọmọ àlè. Èèyàn ní ìṣì tí ó gba mọ́tò tán à.
Àwa gba citizen.
Ẹni tó tún gbalé ẹni tó tún kọ́lé.
Ibi tẹ́ bá ti mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn àwa tá à ń support Wùnmí, àwa ń gba citizenship níbi bíbá yìí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin ń gba deport, ẹ̀ ń gba failure.
Àwa ń bí iṣẹ́ tuntun. À ń bímọ.
Ẹ ti mọ̀ pé Ọlọ́run ti ń bínú sí yín. Ègún tí Ọlọ́run gé fún gbogbo ẹni tó bá gbé ogun tí opó, ó ti ń já yín.
Ìṣì ó tún wọ́n tún kọ́ ní driving níbi iṣẹ́ yìí.
À ń bímọ, wọ́n ń bímọ, wọ́n ń bímọ nínú wa ń bí, à ń ṣohun rere, à ń ṣayọ̀máyọ̀.
Àwa ń bímọ ni o. À ń ṣe graduation, àwọn ọmọ ń parí school, ẹlòmíì ríṣẹ́ tuntun, àwọn tó di citizen.
Ẹ̀yin ń borí burúkú Borí burúkú kiri títì.
Ẹ mọ̀. Ẹ̀yin ṣòṣì.
Àtúralé o, ẹ gbàgbé àbúrò wa tó ra lé ni.
Ara lé.
Òun náà ni mo sọ.
Ara mọ́tò náà, ara mọ́tò, ẹ̀yin ṣòṣì.
Ìkọ́nu wa ṣì ra, ìkọ́nu wa ṣì ra 2026 tá àti ìwọ̀ ní last week. Ẹ̀yin olórí ibú, olórí burúkú Grace, wọ́n wá ń sọ pé àwọn fọ kò ní dáa fún ẹ.
Ta ló frustrated jù nínú àwa àti ẹ̀, Poor Grace?
Olórí burúkú tó ti sọ tó ti sọ gbèsè ó ti sọ gbèsè visa tó lọ
Poor Grace tí ò rówó san visiting visa UK.
Jẹ́ tí ẹ̀ wò lè
lásán, olóòbùkú.
One kinní kan dollar ní visiting visa, owó visiting.
Olóṣì. Ayé imagine, olóòbùkú.
Pressure náà ló jẹ́ kó sọ, ló yẹ kó jẹ́ kó wá kanra mọ́ wa. Frustration, she's frustrated.
Àkúbẹ́ wí bàbá fada yín lọ wà là ń bá wí tó ṣẹ̀sìn kí wàá ní títí olórí burúkú. Ó ti lérò pé fada yín lọ ó máa rówó gbà.
Ẹ mọ̀ fóun ìyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́ tó máa defend jòsí náà.
Owó lẹ́sẹ̀, owó lẹ́sẹ̀ ò dá nílé jòsí.
Ẹ wo àtọ́jọ́ tó ti wọ camp wọn báyìí.
Òun ló kórí burúkú bá
Ó gbá front Àtìgbà yẹn báyìí láàrin wọn ti dàrú lẹ́yìn.
Host, $127. one twenty seven.
Ẹni sùúrù, 127.
£127.
No, ẹni sùúrù, as in 100 àbí 1,000?
And visiting visa ni na £127.
Èyí sì ayé ẹ̀ta.
Ayé ẹ̀ burú, ayé ẹ̀ ṣá málámálá sẹ́.
Àti gbà yẹn báyìí láàrin wọn ti dàrú lẹ́yìn, olórí burúkú, ẹlẹ́sẹ̀ òsì, olóṣì.
Bàbá arúgbó gan tó fẹ́ sílẹ̀ àtìgbà tó ti fẹ́ bàbá oníbàbá, bàbá oníbàbá ò lè dìde mọ́.
Ah, no, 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 no.
Ẹ̀ẹ̀kan ni bàbá yẹn gùn, ẹ̀ẹ̀kan péré ni.
Olóbò set back.
Ẹ̀ẹ̀kan péré ni bàbá yẹn gùn.
Àtìgbà tí jòsí ti do báyìí ní jòsí ti ń ṣẹ̀sìn, olóòbùkú. Padà yìí lọ́wọ́ ti ń fi àwo jẹun ti pẹ́, kò bọ́ ọmọ lọ́wọ́ rí, kò bọ́ ọmọ lọ́wọ́ rí, lóòbùkú, olóṣì.
Olè, ọmọ àlè.
Kò ní jèrè. Àwọn ní set ẹ̀ ń bí kò ní dáa fún ẹ.
Aláìní tìjú.
So that she will know that Yagba is around. The stars were made to worship so.
Ẹni tuntun ń gé, ẹni tó ń slice slice.
Àmọ́ rẹ bí àwọn Igbo ni, torí mo ti pack almost I don pack everything. Torí mo ń lọ ibiṣẹ́ lọ́la, mo dẹ̀ ń lọ ibiṣẹ́ lọ́tùnla, so èní yìí nìkan ni mo ní àti fi ṣe anything I want to do. Mo lè ti ṣe tán báyẹn nísìnyí kí n rest for tomorrow's work and then finish any other thing I need to finish. Ó yẹ kí n lọ ṣe ìrìn kan
Wọ́n ní Jòsí lóòótọ́ ni.
Àwọn ti gbé jòsí náà.
President, ẹ̀yin ẹ sọ̀kalẹ̀ nínú mọ́tò yẹn ti yín. Ẹ mọ̀ pé èèyàn mi ni yín.
Ọlọ́run ṣeun. Mi ìsọ̀kalẹ̀, mi ìsọ̀kalẹ̀, mi ìsọ̀kalẹ̀, mi ìsọ̀kalẹ̀.
Ah. Ah. Ọ̀ya host, ẹ mọ̀ wá president lọ. Ẹ wà wọ́n débùté èbúté ògo.
Wọ́n ti gbé jòsí, ẹ̀yin lẹ́mọ bí tẹ̀ ń wà wọ́n lọ.
Ẹ má force mi kí n bọ́lẹ̀.
Ah, ó yá, ẹ nìṣó, ẹ wà wọ́n.
Ah, padà yín lọ. Ah, ṣé ti jẹun láàárọ̀ yìí?
Ah, jòsí ò lóúnjẹ jẹ, oúnjẹ owó nu.
Ṣebí host ló ti ṣe spaghetti.
Èmi ò ṣe tiẹ̀ mọ́.
Ah, no, ẹlẹ́wọ̀n ò gbọ́dọ̀ jẹ́rú eléyìí. No, no, eléyìí wà.
Bá a gbélé fún jòsí, ṣé kò ní gbàgbọ́ sọdá?
No, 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 no. Ẹlẹ́wọ̀n ò gbọ́dọ̀, eléyìí pọ̀ jù fẹ́lẹ́wọ̀n. Àwọn bẹ́ẹ̀ lọ kú nìyẹn.
Ẹ wo tí eighty seventy bá gba yín mú lórí platform yìí, yóò ṣe ṣóò fún yín àti kọ́ńfì.
Tẹ́lẹ́wọ̀n bá jẹ́rú eléyìí lẹ́wọ̀n, ó lọ kú nìyẹn.
Èmi ò sí ń bẹ̀ o.
Ọ̀ bí kan fi rè ó náà mọ̀ pé mò ń wá òun. Tí bá jọ wà ní Jámánì ni.
Ah God.
Ó mọ̀ pé mò ń wá òun.
Ah.
Ẹ notice pé kò ń dárúkọ mi.
Wọ́n ambush father in law ni, wọ́n ambush ẹ̀.
Ọ̀gbẹ́ wa, ó mọ̀ pé mò ń wá òun dé ni. Nǹkan tí mo lè lọ fi táàkù ẹ̀. Ìgbà tí wọ́n lọ report wèrè, lọ́ọ̀yà mi ní kò ń ṣe mi ló ṣe fún.
Kọ́ńfì kọ́ńfì.
Ó ní kò ń ṣe mi ló ṣe fún. Mò ń dẹ́ gidi ni.
TikTok kọ́ńfì. TikTok dẹ̀ ní gẹ̀yẹ́ ti wá rọ́wọ́ mú o lórí Facebook dandan yọ ní nà.
Ọwọ́ yìí wo lórí mú lórí TikTok? Mo ló ti rọ́wọ́ mú.
Ẹ rí i pé champion ní láàrin àwọn ti bàbá.
Ẹ ọ̀dọ̀ àwọn bàbá ni àwọn tí ò mọ̀ nìyẹn.
Bàbá. Ẹ
Mo ló ti rọ́wọ́ mú.
Ẹ mọ̀ pé ní Facebook kò sẹ́ni tó máa kò sí.
Kò sí èyí tó rọ́wọ́ ṣé ní gbogbo àwọn tó wá látòrí Facebook yẹn, kò sí èyí tó rọ́wọ́ mú. Àwọn nọ̀lẹ́ntìtì tó ń sọpọ́tì Jòsí lọ́jọ́ èèyàn lọ́dọ̀ wọn.
Òun ò tiẹ̀ sí lára rọ́wọ́ mú sẹ́ because ẹnu ẹ̀ ò dá ṣáká, kò tiẹ̀ kò rí sára wọn.
Torí àwọn tí wọ́n tiẹ̀ fún láyè ní ọ̀dọ̀ bàbá yẹn, àwọn tí wọ́n wà reckless,
Ah ah.
tí wọ́n kẹ́ nípa repercussion tó wà, bóyá ayé wọn ti bàjẹ́ ni. Ẹ mọ̀ kò sí kò sí béèyàn ṣe wà reckless.
Mi tiẹ̀ mọ̀ pé ó wà capable of gbogbo recklessness.
So ẹ wo wèrè bọ̀bọ̀ yìí náà, jẹ́njẹ́ àṣẹ ẹ kò tójú síta, so he was so reckless to say anything, so nǹkan tí wọ́n ń fẹ́ nìyẹn.
Vengeance. Gbogbo nǹkan ló máa ń kan wọ́n lára. Tán bá ti lulẹ̀ tán, wọ́n wá wá fàbọ̀ sọ́dọ̀ àwa. Tí ó fi ṣe yín ni.
Olórí burúkú tẹ́yìn bá dẹ̀ ń ṣe ti yín, àwo ń sọ̀rọ̀.
Àwa ó máa wò yín ni.
Àwa máa wo yín ní ipa Ọlọ́run ló fọwọ́ sí.
Àwa máa ń wò wọ́n ni from afar.
Ó bá ti wá dìgbà tí yín, olórí burúkú yẹn ẹ̀ lè mú mọ́ra. Àbó ya wèrè.
Kò tiẹ̀ sígbà tọ́lọ́run fọ̀rọ̀ wá sí wọn lẹ́nu.
Kò sí o.
No, ìgbà tó mú bọ̀bọ̀ yìí ni tó mú bọ̀bọ̀ yìí tó lọ sẹ́ẹ̀tì.
Ẹ bọ̀bọ̀
Dàmọ́lá.
Bọ́lá. Ẹ òun ló kó bá rẹ̀ àdìrẹ́sẹ̀ ládìnáùsẹ̀ torí àwọn akọ́là ránṣẹ́.
No, wọ́n yìí ń ka mọ́ ara wa náà pé ṣèbó wá sọ́dọ̀ wa.
Ẹ mo mọ̀ Mo mọ̀, mo mọ̀.
Ó yìí ta bá wa náà, àwọn ò ṣáà sọ̀rọ̀.
A dẹ̀ lọ́bẹ̀ sọ pé kí a sọ pé injustice ni.
Àbí
A ní kí justice take course ẹ̀.
Àbí ìgbà tí bàbá mi
Wọ́n dẹ̀ tọ́ lọ́nà lọ́nà òfin, ọmọ yẹn dẹ̀ jáde, ó dẹ̀ máa pay fún gbogbo nǹkan tó ṣe. But títí tó bá pẹ́ tí yín ni ẹ̀ ni wọ́n ti compromise.
Yes na.
Àwọn ò máa ṣorí burúkú kiri ni. Wọ́n lè ní Wùmí náà ń ṣiṣẹ́ fún.
Oníjẹni.
Everything mi ló ń ṣiṣẹ́
Àbígbà ìgbà tí bàbá mi lọ sórí burú, ẹ̀sìn bàbá mi ni o.
Ẹ
Tó lọ sórí burúkú tó àtẹnujẹ ṣé ṣe support ẹ̀.
First bàbá yín.
Ẹ̀sìn bàbá mi, ẹ̀sìn bàbá mi, mo ti di fóònù bàbá mi, mo di fóòmù bàbá mi, mo ti di fóòmù wọn, ti di fóòmù bàbá mi dojú táyé.
Bàbá yín ni o.
Ah, ẹ ń ṣí èrè ni.
Àwọn ò kì í support nǹkan tí ò dáa. A kì í support nǹkan tí ò dáa rárá.
Ẹ ń ṣí èrè ni. Wá ti wá dìgbà tí ẹ máa tá a bá ti wá sọ̀rọ̀, ẹ wá máa ṣorí burúkú, ẹ máa kò ní yẹ. Alọ́jọ́ tó kọ́kọ́ ṣe ṣóò báyìí, mo fetí mi gbọ́ ni. Ẹ káàárọ̀ màámi, a kú ojúmọ́ mà.
Ah, ìyá àgbà ti dé, ẹ káàárọ̀ mà.
Ìyá àgbà, ẹ káàárọ̀ mà, èèyàn kan wá yín o. Dina, is Dina here?
Dina ó wà níbí, mo rí comment.
Dina. Ìyá àgbà, èèyàn kan wá yín, wọ́n náà need help yín, as in wọ́n need advice yín.
Ìyá àgbà, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Kí ọ̀rọ̀ òyà àgbà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ jí ni.
Ah, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Àti ìfadà yín lọ wà o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Dina ń wá yín.
Kí ló ṣe?
Wọ́n láwọn need advice yín for something.
Kí ló dé?
Ó wà pé ẹ
Ó pé ọ̀rọ̀ ọmọ ni.
Ok. Ok, ẹ jẹ́ kí n wẹ̀ náà, ẹ jẹ́ kí n múra tí bá dénú mọ́tò yá.
Ok, mà, ẹ lọ wẹ̀. All right. Ẹ jẹ́ bá a ṣe láìfi sí Dina o.
Ẹ máa rí pé àwọn tí wọ́n gbé jáde nínú wọn, bó ṣe ń ṣe wèrè tó náà, ó sì ní nǹkan tó ń sọ. But wèrè kọfí yẹn, she was so ó dà pé ó pọ̀ probability wà bóyá kò ní pẹ́ kú, bóyá ó ní àìsàn kan tó máa pa ọ́, tó ti lo rọlé ayé ẹ̀ pin, tó fi lè wà that reckless, you understand? So
Ìfẹ́ ni tó bá fẹ́ kú mọ́ súnmọ́ lọ ni pé kò ń tiẹ̀ lè rọrùn wọ̀.
Ìwọ Yomi ò lè gbé Yomi ò lè gbé Josi. Ṣé Yomi tó ń sá kiri?
Ó fẹ́ jòsì fún, kí ni jòsì ṣe fún?
Ó fẹ́ ambush Jòsí níṣẹ́.
Láyé.
Ẹ ambush ẹ̀.
Kò sọ́lọ́pàá tó máa arrest Jòsí torí Yomi, torí kò sí Nàìjíríà.
Kò tí ọ̀sán ọlọ́pàá tó lè ṣiṣẹ́ fún Yọ̀mí wọn báyìí, torí ó ti kó odò wọn. Á dẹ̀ máa dárúkọ gbogbo àwọn tó bá ẹ̀pọ̀ ẹ̀ nínú ọlọ́pàá yẹn.
Ọlọ́run, inú máa ń bí mi ló yẹ kó ti arrest bàbá mi.
Á dẹ̀ máa dárúkọ wọn, máa pé station wọn máa ah ah.
Ah,
Ó dẹ̀ ń pé iṣẹ́ ìlẹ́gà lọ ṣe fún ẹ, ó ti kó bá gbọ́n wọn.
Yomi oníṣèṣèṣe.
Àwọn ọlọ́kó bára wọn, àwọn ọlọ́kó bára wọn, àtẹnujẹ, àwọn ọlọ́kó bára wọn.
As we made to worship, so will I.
Àtẹnujẹ ò dáa.
Ó qualify níbi ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ní abániwọ̀rọ̀ bá òrì, and that is exactly who he is. Miss you dára ní ọ̀bọ yẹn.
Èmi ò lè pity yẹn. Ọ ní èèyàn burúkú lọ́lọ́run máa ń gbé téèyàn burúkú. Ẹni bíbí tiẹ̀ náà lọ́lọ́run ṣe fi yọ̀ mí sẹ́gbẹ̀ẹ́ ní bí ẹni òfò, ẹni ìgbé méjì.
The stars were made to worship, so will I.
Wọn ò tí ì jáde ni.
Àwọn
Àwọn ọmọ Jòsí náà ni àwọn àwọn
Àwọn wèrè ẹlẹ́kùn yẹn náà ni.
Mi rò bẹ́ẹ̀.
ọmọ Jòsí.
Ẹ jọ ẹ Mídé àbí PRO ṣán ti jáde?
Ẹ ìyàwó mi.
Mi tiẹ̀ tí ì lọ ìgboro, bó ṣe ń focus lórí ayé mi náà.
Àgbà focus lórí ayé ẹ o.
Méjì.
Ẹ dákun, ẹ focus o. Ah,
Focus lórí ayé ẹ o. Kókó olúwe rò.
Kéèyàn mọ́ gborí olórí káwọ́dì gbé tiẹ̀ lọ. Ah,
Mo ní buwọ́lá ẹ̀, mo ní so many things tí mo fẹ́ ṣe lénìí yìí.
Ẹ wo, ẹ ṣe jàre.
Time bẹ́ẹ̀ lọ. Mi
Ah, ẹ ṣe many things o.
Oh, mo ní so many things
Ẹ láwọn house of alọba wọn máa wà alright last last.
Mo bí alright o. Bí mo ṣe jí láàárọ̀ ìbámu, okay. Let me start packing my things. Okay, jẹ́ kí n tan life fáwọn tèmi. Ọlọ́run dẹ̀ ló ní kí n tan life yẹn torí Gbà sí live síta tẹ́mi kúlẹ̀ kan yẹn, àwọn Yorùbá lọ já sọ́dọ̀ àwọn Chinko.
Ah, daughter of Grace, ẹ gòkè á, ẹ gòkè á.
Ẹ la bàíkà.
Daughter of Grace, gòkè á. Ah, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó ẹ Josie ò lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lénìí. Kò tiẹ̀ sí ń bẹ̀, kò sí. Wọ́n ní kò sí nínú studio àtọ̀.
Jan April ló sọ o, in case tó bá padà wá arrest èèyàn, Jan April ní kẹ́kọ̀ọ́.
Àǹtí aláǹtí tó tún fún wa ní information. Ah. Then ṣebí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti pín owó tán, kò sọ̀rọ̀ mọ́.
Ẹ káàárọ̀ ẹ̀yin ọkọ mi o.
Ah, ẹ káàárọ̀ o.
Ìyá ọkọ mi ní sẹ́. Ọwọ́ méjì lókè fún
Gbọ́ fún ìyàwó mi.
Tó á lè tó àkàsà.
Èmi gbọ́ fún ìyàwó mi. Èmi gbọ́ fún ìyàwó Ẹ̀gbá. Ìyàwó Ẹ̀gbá wà.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀gbá ní ṣàbí gbòǹgbò àkàlà.
Orí mi wú ìyá ọkọ mi o.
Bẹ́ẹ̀ ni o, ìyàwó Ẹ̀gbá ní sẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wá kí n ṣe ìyàwó ẹ̀gbẹ́, lọ gbowó yín. Ẹ lọ gbowó yín lé o. Ẹ má bínú o.
Ìyàwó Ẹ̀gbá ní sẹ́ẹ̀.
Ṣọ́sanwó orí yín pé ṣá.
Àwọn sọ pé wọ́n tún bomi sí mi lẹ́sẹ̀ gan.
Pé o. Àwọn iṣẹ́ Èkìtì ló sanwó pé o.
Àwọn tèkìtì ní sán díẹ̀díẹ̀.
Wọ́n mi Yẹmí, wọ́n tún bomi sí mi lẹ́sẹ̀ gan.
Ló bá
Kò sí ní òkè sanwó pé o.
Ló bá tán.
Ah, ṣíyàwó Èkìtì ni mọ́mí Yẹmí
Wọ́n ṣàsanwó orí yín pé. Wọ́n sanwó orí yín pé.
Àní wọ́n sọ pé wọ́n tún ṣe extra gan, wọ́n tún bomi sí mi lẹ́sẹ̀.
Ayé mi.
Ẹ mọ̀ pé
Àwọn ará Èkìtì ò kí ń sanwó orí pé o.
Pé ṣé mọ̀ pé wọ́n ń ké lánàá ní pé wọ́n ń domi sí Wùmí lẹ́sẹ̀.
Ẹ lẹ́sẹ̀ àwọn olófo.
Wèrè kan lọ́dọ̀.
Ló tún rìn ní báyìí.
Wèrè olóṣì, wọ́n ti dẹ̀rù ẹ síta, wèrè.
Àwọn wèrè.
Then, yeah, your guy don send you comot for house, olóṣì.
Ta nìyẹn?
Ah, Mídìmá ti gbé wa lọ wetin we no know.
Ah, mi ò mute.
Ah,
Mídé máa wà ọ̀nà ò ní o.
Wọ́n ti tó dà wá síbì kan nìyẹn.
Ó lè jẹ́ ọ̀rẹ́ Mídé ni Mídé. Mi ì sọ pé torí ẹ̀ náà ló ṣe mute. Ah, Olúwa o.
Kí lẹ fẹ́ fi ṣọ́ọ̀ṣì yìí jẹ báyìí?
Spaghetti lọ ṣe nà.
Ó spaghetti. Ah ah.
Dẹ̀ ní roommate bí Anita yìí, inú mi máa dùn gan. Ọlọ́run.
Tó bá lè máa rẹ oúnjẹ sílé, why not?
Wàhálà, no, that one not even the wo, that one no be problem. Tèmi ṣá, kí ṣá ti dé kó jẹ́ tiwa ńlé.
Ọlọ́wọ́ síbí.
Ah, ó ní lady kan báyìí, one of my friend, but káàgẹ́ ẹ̀ ti lọ Nàìjíríà fún mi. One week la ṣé one week àbí 2 weeks, 2 weeks fún mi lò lọ́dọ̀ mi báyìí. Ah, á ti pè ẹ lómídé o tó délé ní ṣe fried rice àti turkey kò délé kó microwave ẹ̀ kó jẹ. Ah.
Kí ló ṣọwọ́ wọ ọ̀rẹ́ ọmọ mi?
No, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ God grace.
Àlàyé.
Number mo like màdànà, that was then, but now bí gbà tí èmi àtàwọn ọ̀rẹ́ mi ṣì ń gbé pọ̀, ẹ mọ̀ mo kó tiẹ̀ jẹ́ òru màá wọ kíchìn kan mọ̀ kí mo láwọn èèyàn tájọ máa jẹ́ ta pọ̀. Ọ̀rọ̀ jẹ́ pé èmi nìkan, èmi àti roommate mi dẹ̀ rí ah no, we dey talk but not like mo ò fẹ́ sí finish, dey your day, make I dey my day ni. No, I no want. So
Nígbà
tí bá tó wá jẹ́ mi nìkan, tí bá wá dáná, mo lè jẹjẹ yẹn fún 2 weeks. Àti pé tí n bá tún dé láti ibi iṣẹ́, màá lọ sọ́jà, láti ọjà tí bá máa fi délé, mo fẹ́ ṣe calculation àti wá wọ kitchen yẹn, mo ò ní lè dáná, mo kàn máa wá snacks kan jẹ àti energy drink, mo sùn lọ nìyẹn tó dọjọ́ kejì.
Mide, stop taking energy drinks, so it's not good for you.
Not every time, not every time.
At all. Don't even take it at all.
At all.
Sọ fún ẹ, yes.
Why will you take energy drink?
Mommy.
Mm.
Tó bá délé, òun mú energy o kò tẹ̀ ṣe pé bóyá òun lọ bí iṣẹ́ wa mú ó délé tó yẹ kó relax, òun mú energy drink, kí ló fi ṣe?
Okay, I will stop it because gbà mí tó bá ti pé yes, ó rẹ̀ mí, like I'm so weak, nǹkan máa energy drink yẹn kúrò tí bá dá tó boost energy mi díẹ̀ sí i.
Lo paracetamol gan, kò lo paracetamol pẹ̀lú omi gan.
Tó bá rẹ̀ ẹ́, relax. Even the paracetamol,
Mo gbọ́ bí kí n má mọ ẹ̀, mo stop ẹ o. Mo
Don't be too quick to take paracetamol. Tó bá ti wẹ̀, tó bá relax, if you put your body in a state of rest, even if you have a headache, headache yẹn máa lọ.
Warm water bath.
Mo ti bomi gbóná, tí mo ti bomi gbóná sára báyìí, ara mi máa wà ókè.
Ma?
Tó bá lè get any Epsom salt with lavender fragrance, soak yourself in it. Tó bá get air humidifier nílé, tó bá lè lo Vicks vapor, that's what I even for my daughter, that's what nǹkan tí máa ń ṣe nìyẹn. Tí bá ti soak ẹ̀ sínú Epsom salt, lavender máa relax gbogbo nerves ẹ̀. Máa wá tan humidifier sínú ilé pẹ̀lú Vicks vapor tó ní steam, tó máa steam nínú ilé. A máa sùn lọ bẹ́ẹ̀ ń tọ́ fẹ́ nǹkan sí lára ni. No, don't use all of
Daughter of Grace, ṣe rí Vicks vapor yẹn, ṣé mo nǹkan tó máa fi ń ṣe? Mo máa melt candle, mo máa da odidi Vicks vapor sínú ẹ̀ as a scented candle. Màá wá ṣàdá padà sínú container ẹ̀, màá wá tàn inú yàrá mi, máa ṣe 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 ni ṣe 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 ni.
I'm telling you, I'm telling you.
Okay, maybe I'll be doing that.
Fún mi gan.
Gbogbo àṣọ paracetamol yẹn, mo ní headache lánàá, mo lọ sùn ní.
Èmi gan náà, láti bíi 2 weeks, 3 weeks sísìn, mo ní headache constantly. Torí ẹ̀ mi ṣe fẹ́.
Èmi, okay, bí àkọ́tí màmá ṣe nìyẹn.
Mo ní malaria.
So nítorí ẹ̀ bá àti wọ kitchen báyìí, ó máa hard there.
A máa ní malaria.
Èyí nìsín.
Malaria kì í múyàn lóyìnbó.
Oh, fever, sorry.
Stress ni. Ẹ wà stressed up ni.
Stress. Mo ní fever, stress. Kí ni mo ṣe tí mo ní stress? Mo ní fever ni.
What did you say?
Ó ní fever ní Amẹ́ríkà níbi tẹwà.
Má lọ check. Ẹ ṣáà check blood pressure yín náà.
Go and check your blood pressure first.
Midi is there.
Check your blood pressure o.
President, lọ check blood pressure ẹ.
Okay. Kí ni bísímìlà, kí ló kọ? Lọ dóko. Bísímìlà, báwo rí? Báwo rí?
Kíní yẹn pé ọba dóko, orí fífọ́ yẹn máa lọ.
Answer, ó máa answer nǹkan púpọ̀.
Midi.
Blood pressure. Listen, president, má forí fífọ́ bá wa ṣeré náà.
Kí lẹ sọ?
Má forí fífọ́ bá wa ṣeré, má forí fífọ́ bá wa ṣeré.
Oh, my sweetheart, how are you?
Hello, girl. How are you?
Yes.
You okay?
Yes.
You fine? Me dey love you.
Ẹ bá mi share life yìí sí dinner o. Ìyá àgbà ti wà round o.
Wàá lọ lọ́la, wàá lọ check.
Ó dẹ̀ comment some be about 30 minutes.
Ẹ káàárọ̀, everybody o. Good morning, my neighbors.
Hey, Mommy BC. My lovely mommy.
Yes, good morning. Ah, on God, how you dey, my dear sister?
I'm good.
Eh? Mọ́mí Ojúlárí, ẹ káàárọ̀ o.
Ọkọ mi àgbàdé o. Ẹ káàárọ̀ máa o.
Ah, Yẹ́mi, ẹ kú jókòó, ẹ kú wájú o. My dear sister from another mother, the president of life, kí ló ṣẹlẹ̀ sí? Ẹ káàárọ̀, daughter of God. Kí ló ṣẹlẹ̀ sí sister mi of life? Kí ló ṣẹlẹ̀? Ohun yìí kò jẹ́ bó ṣe máa ń jẹ́. Kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ẹ̀wà.
Wẹ́mi,
Ah, president rẹ̀ mo ń sọ.
Mo ní fever.
Ah, president ni àwọn ọ̀tá yín ló ní fífà, àwọn ò ní kú re. Fífà gan máa ṣe rere dànù.
Mo ṣe àwọn àgbo
Àgbo ṣe ti ṣàgbo.
Team Justice,
yẹn.
Ẹ
Mo ń mu.
be guided o.
ẹ tún lọ
Mo ń mu léraléra sí.
Be guided.
Ẹ tún lọ sọ́dọ̀ dókítà o, ẹ má yẹ kó ṣe kò tọ́jú wa jọ.
Ẹ mo máa lọ lọ́la.
Torí àwọn olórí burúkú yẹn wà ń gbòòrò, ayé wọn ti bàjẹ́. Ajẹgbodò wọn wẹ́ni kóra ni wọn.
Olóṣì ni wọn, kinní náà lọ máa ń kọ fún wọn, fíìmù náà máa ń kọ fún wọn ní ò jẹ́ kí n lọ.
Wọ́n máa kéku, wọ́n máa kéku ni. Àwọn wèrè, àwọn eléèbì. Wọ́n ní bàbá wọn gbé wọn ṣépè níjẹta mọ́júmọ́ àná.
Ah, èpè yẹn báńgà ni.
Ah, èmi sọ fún ìbátẹ̀pẹ̀ mi ò bá mú lọ sókè ṣàjẹ́ àbí tó kù kó lọ gba olúgbòhùn.
Ẹ bá fẹ́ filẹ̀ nà báńgà.
Tó bá bá onígbòhùn yẹn, so èpè yẹn á lè mọ wọn lórí tọmọtọmọ ti seven generation to come, àwọn olórí ibú dédé.
Ara ń kọ gásà wọn, ara ń kọ wọn o.
Ara ń kọ ìta ló rán wọn iṣẹ́ tó kọ́ bọ̀ lápò ni.
Ìkanra ló bá dé. Ẹ á gbọ́, ìkanra ló bá dé.
Ẹ má dà mí lóhùn, mo fẹ́ lọ jog, mo fẹ́ lọ sí mo fẹ́ lọ park exercise ní òtútù burúkú yẹn mú tàwọn ya padà wá nílé wá mú jákẹ́ẹ̀tì.
Mo fẹ́ foyún ṣe. Oyún ayé àtúwá.
Tèmi sọ àlótùtù mú.
Ìyá ọkọ mi ò lóyún o.
Oyún ayé àtúwá, mo ti fi lé ọmọ mi rúbọ.
Ọkọ mi ti
Má jọ.
Wọ́n láwọn ti dá, wọ́n ti fi ilé ọmọ dájọ́.
Mo ti fi dájọ́.
Àbí kí ló fi ń ṣe, kí ló fi ń ṣe èèyàn? Wọ́n ti bí wálẹ̀, kí ló tún bá ká.
Àtúnwá kí tó bímọ.
Àdẹ̀tọ̀ lọ́hùn ọlọ́dẹ̀ máa ń ṣiṣẹ́. Àwọn ọmọ tó gbé coil wálé ayé, ó wá dòbà coil pẹ̀lú coil tó fi sí báyìí, ọmọ bàbá ọmú coil yẹn dání bọ̀ ni o.
Ìyẹn yàtọ̀, èmi ti gbé kúrò ní.
Ah, it is well. Ọlá kọ àmọ́ ṣe. Ìjọ tí ò bá dẹ́kọ̀, bàbá pàdé bàbá lókè ṣàjẹ́ nǹkan bá mi fún lólúgbòhùn kólúgbòhùn yẹn báyìí, bó bá ṣe ń sọ bá ṣe wà kó máa wọ̀ báyìí ni àwọn olórí kórí bí ẹja kúgbe. Bó ṣe ń sọ bí lórí platform láti lánàá bá àárọ̀ ìlànà ni bó ṣe ń sọ pé àwọn ọmọ òun mi yẹn dẹ̀ sọ o, ó wọ̀n àwọn ṣókòtò di àwọn báyìí.
Àbólórí burúkú ni wọ́n ní kọ́ máa dárúkọ Wùnmí o. À ń ṣí èrè ni.
No, nǹkan ní ṣókòtò di wọ́n sìn pé ṣe bí Wùnmí ṣe pé
Ṣèbí bàtà ọmọ yẹn sọ, ṣèbí èpè lọ ń ṣe.
Ló ní ẹ ó ní ẹ orí ọ̀dọ̀ tèmi yẹn sìn wọ́n fàwọ́ ṣe yẹ̀yẹ́ lọ́dọ̀ tèmi, ọ̀dà kan tèmi, àṣé tèmi náà sẹ́mi náà screen wọn, ó ń screen wọn, ó ń screen wọn, wọ́n á rẹ́rìn pé ẹ̀ so bọ̀ pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ pé wọ́n ní jòsí ń pa tó, àwọn kan wà, àwọn ẹlẹ́mìí èṣù kan wà láàrin wọn tí wọ́n sì mú tó sì sọ negative things.
Kọ́ má dárúkọ ẹ̀, kọ́ má dárúkọ ẹ̀. Ìtìjú ni Ìtìjú.
No, but if can tìjú ni ẹ ti accept pé man yìí, ẹ ti mọ̀ pé no, ẹ ti accept pé this man is a liar, is a manipulator.
Ìtìjú lọ fẹ́ ṣe.
Ó yẹ kẹ́ ti accept pé kẹ́dẹ̀ fi Wùnmí lẹ̀kẹjọ máa lọ, but some of them ṣì máa tún wá mú orúkọ Wùnmí mọ́ case yẹn, ó sì máa tún ta sí Wùnmí ègè. Kí ló kan Wùnmí? Wùnmí ò gbowó lọ́wọ́ yín, kò ní kẹ́ lọ dáwó, kò ní kẹ́ lọ dáwó owó àdáàdá
Ẹ ṣèbí torí wù no, ah, no, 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 no. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, màá mi ẹjẹ́ ń ṣàlàyé fún yín. Àfi tá a bá fẹ́ tanra wa, tá a bá fẹ́ ṣe àbòsí la máa ní pé kọ́ má dárúkọ Wùnmí. Ṣé mọ̀ pé owó tó dá fún Jọ́sì, wọ́n fẹ́ fi ba yí ọ̀tá Wùnmí jẹ́ ni.
Jẹ́ ní ok, Ọlọ́run ò lè wá fún wọn ṣe.
Gbà fún wọn tó di dandan kó sì kanra mọ́ Wùnmí.
So nǹkan tó ń do tó jẹ́ gbogbo ariwo èèyàn kọ́ sọ̀kan láàárọ̀ yìí lọ́dọ̀ kò ní bàjẹ́, jẹ́ gbogbo ariwo tó pa tó wá pọ́kọ̀ rẹ̀, ọlọ́pàá kọ arrest Wùnmí for 2 hours lásán, wọ́n ní most of them ò ní ké mọ́.
Wàláì.
Wọ́n ní most of them máa fọgọ́ owó yẹn ni O.
Wàláì, nǹkan tó fẹ́ nìyẹn.
Wọ́n ní most of them máa fọgọ́ owó yẹn ni.
Ọ̀tẹ̀ ló fi dáwó, wọn ò dáwó nítorí Ọlọ́run.
Owó yẹn náà, owó bàjẹ́.
Nǹkan tí Yomi ń try láti ṣe nìyẹn.
Ẹnìyẹn Yomi is just about arrest anybody, anybody arrestable.
Ó ti arrest Ó dẹ̀ ya fọ́tò àbí kó ṣe fídíò.
Ṣebí ṣe ó ti gbọ́ pa mo ti wá, inú mi ti ẹ̀dùn, mo gbọ́ pa ọ̀dààmú láti competition torí ẹ̀ wèrè ṣe fẹ́ wọlé ẹ̀wí ṣe ń bá wèrè ẹ ti ẹ̀gbọ́n rẹ̀ ilé tó ń lọ kí wọ́n ní UK, ṣáwọn yẹn ò ní ìtànú ilé ni tó máa wọ jákẹ́ẹ̀tì nínú ilé.
Wọ́n ní àwọn ọ̀tán ti yàrá Yomi ni.
Kó má kàn wọ́n lówó àwọn ògo ló ń fọ.
Kò sanwó náà. Tó sanwó ni.
Ó lè máa rẹ̀ tí single room tó bá dé o, àwọn kan máa ń ní.
Ìyá ọkọ mi o, ṣé tí Yọ̀mí náà bá wá sọ́dọ̀ yìí, ṣẹ́yìn máa tọ́ yín tà?
Kò tí ẹ lè wọlé tèmi bó lé oníbo pàdé ẹlẹ́wọ̀n tó wá sí mi ní ilé mi ò nọ́mbà wèrè.
Ẹni sùn ẹ, daughter of Grace, daughter of Grace, ẹ má jẹ́ kí ní gbogbo má ṣe mọ̀ pé ilé tí Yomi dé sí yẹn, ilé tí Wùnmí ni, ilé tí Wùnmí ni. Ẹ má ládìẹ, ẹ má ládìẹ, ẹ má ládìẹ. Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ah, yeah.
Mo ti dé mọ́.
Ẹ ti compromise.
So ó ti compromise ni, so anti justice ní sìn nìyẹn o.
Ṣiṣẹ́ lórí ọ̀rọ̀
Ṣé ó ti dájú pé
Yomi ò mọ̀ pé ilé tí Wùnmí lòún dé sí, kò mọ̀.
Yomi bọ̀ ṣe mọ̀ pé Yomi ò sí ní ẹbọ, ẹ jẹ́ ká wá sí sí ẹ̀. Yomi ò sí ní team anybody, tí máa po Yomi ni Yomi wà o. Yomi ò ṣe jẹ́ fẹ́
Of course now.
Yomi is not team Wunmi, is not team Torí torí àpò
Yomi ò ṣe torí Ọlọ́run. Yomi ò ṣe torí Ọlọ́run, torí àpò ara ẹ̀ ni.
Ẹ ìjẹ justice for Yomi là ń ṣe. Yomi ṣe justice fún bákàkà tiẹ̀.
Justice ni o. Bẹ́ẹ̀ni.
Bákàkà àti Yomi ni Yomi ṣe justice
Justice for Yomi ni Yomi ń ṣe olóbùkún. No, Yomi ṣe justice for his colleague. It's for his colleague.
Nǹkan tó tiẹ̀ tó Nǹkan tó ti wá ṣẹlẹ̀ báńgà tí Wùmí tí wá tí lọ́ọ̀yà Wùmí tí wá gbé jáde lánàá yẹn, publication yẹn, ìrẹ̀wẹ̀sì bá wọn wèrè. Mo ní à probate tí ò ní wàhálà gan lọ́dún 10 ní probate dépò ìtẹ́tùwá ló ní wàhálà. Ọlọ́mọ ayẹ̀kẹ́ jẹ́ ṣe Jòsí Kásífẹ̀ wọ̀ retirement home kọ́rọ̀ tó níyànjú bá ṣe ń bá bọ̀ yìí.
Ó ṣàlọ́ sí Mohbad.
Kó má sí o, èmi kí ni tó bá ní ìdí máa bá ọ̀dà tasuya àbí ti kílìṣì làbújá, kó ṣàṣọ fún mi. Ekele dili ṣukú ọba ekele dili ṣukú.
Ní dáa fún Jòsí. Kò ní bá mi dá fún Jòsí tó bá sin Mohbad, kò ní dáa
Ekele dili ṣukú.
Breaking news, breaking news.
fún tó ń ṣe eré ni.
Ó yá, what is breaking news?
Kí ló ṣẹlẹ̀?
The news reaching me this morning is that wọ́n ti gbé Jòsí o.
Irọ́ ni.
Irọ́ o.
Mi ò ṣeré o.
Ọlọ́run ṣe.
Stop it.
Wọ́n ní bá ṣe dé ọ́fíìsì àìsàn sọ pé Ìwọ kọ́ ni mo ti ń wá láti jọ yìí.
Stop it.
Ó yá.
Irọ́ ni.
Harmonize and prosecute.
Irọ́ ni.
Ó tọ́ ni o.
Harmonize and prosecute.
Yọ̀mí máa tó
Wọ́n wá ní Wọ́n wá ní
Anita lọ ṣọ̀rẹ́.
Ìgbà tó ti
padlock wo ló tóbi jù ń bẹ̀ yẹn ló mú wá.
Ẹ harmonize
Àná ti gbé bàbá Mohbad bọ̀.
So páńpẹ́ tí Wùmí àbí páńpẹ́ tí Yọ̀mí dẹ̀ látọjọ́ yìí.
Harmonize and prosecute náà dẹ̀ ni.
Bàbá Joseph, bàbá Josi ló mú.
So arrest yẹn wà sọ wà jàmí.
Ìgbà tí wọ́n wá gbé Jòsí tán, ó wà sacrosanct.
Àmì arrest yẹn wà sacrosanct.
Kò sí wá ní pé ó yẹ ká gbé Yọ̀mí náà. Wọ́n ṣe fi warrant of arrest sí gbogbo airport àti gbogbo border nìyẹn.
Arrest Arrest yẹn wà sacrosanct, so dẹ̀ gbọ́dọ̀ jàmí
Wọ́n ti ní anywhere tí wọ́n bá ti rí Yọ̀mí kán arrest ẹ̀.
Ẹ gbọ́dọ̀ harmonize and kẹ́ prosecute yẹ.
Kò tẹ ẹ harmonize and prosecute olórí ibú ẹ pé Tinubu ráyè tiwọn tó bá Tinubu fàgọ́ ju gbogbo rádaràda yìí lọ.
Ojú wèrè tó ń ṣe yìí.
Ilé wa ni àmọ́ ṣé presidency máa tẹ̀ dá sọ̀rọ̀ mọ́ àwọn tó para wọn ni?
Ọ̀rọ̀ personal kì níbẹ̀ yẹn.
No, moral case gan, state ló ní jurisdiction lórí ẹ̀, kò ṣe federal case.
Ló jẹ́ state ló ní, kì í ṣe federal, yes.
Àwọn olódò tó tẹ̀ tẹ̀lé náà dẹ̀ jókòó síbẹ̀.
Idiot ni gbogbo wọn.
Ah, ah, hey, magic crayfish.
Kí lẹ pè wọ́n? Ìyá ọkọ mi, kí lẹ pè wọ́n sọ fún àwọn idiot?
Ẹ mọ̀ pé Jòsí ní star.
Àwọn òpònú, àwọn òpònú tó jókòó tì ń bẹ, àwọn bíbí ọpọlọ wọn ìsàlẹ̀ bàtà ẹ, òpònú ni mo pè wọ́n, àtọ́jọ́ ọpọlọ wọn ìsàlẹ̀ bàtà ló wà.
Bọ̀dá Láti ló gọ̀ jù láyé yìí, bọ̀dá Láti.
No, Láti ò gọ̀. Láti is always about his business o. Báàgì ni Láti lé o.
Láti ò gọ̀.
Láti is God.
Láti ló lé.
Ah, Láti ò ní.
Is God.
Lati is loyal to his pocket. Lati is not loyal to anybody.
That's it.
That bitch ain't loyal o. Lati is loyal to his pocket. Ẹ ṣáà ti dá kó gba 25% àbí 10% tó wáyé ẹ̀wà gbà, kó dẹ̀ gbà, kó ṣe kiri, kó pocket yẹ kí n tiẹ̀ iṣẹ́ ló ń ṣe, business tiẹ̀ nìyẹn náà. Gbọ́dọ̀ láti bí ti wù mí lọ bá láti lọ́la bẹ́ẹ̀ gbọ́ fún láti máa support tẹnutẹnu ni. Owó ló bá dé pẹ́ àsìkò ni o. Subscription ni láti ta sí o. Wọ́n máa ń subscribe loyalty láti ní. It's on subscription 13.99 a month ní bó ṣe wà yẹn. Láti àti Yomi, they are not in any team o. Tí bó ṣe bá dé ló bá dé ni o.
Ẹjọ yìí wo lẹ ń gbóúnjẹ lọ fún Josi o?
Josi gan náà
Ẹ dẹ̀ bù díẹ̀ fún lára spaghetti.
Josi gan náà.
Ó like spicy
spaghetti ó like ó like
Kò lè mele eléyìí ò spicy, kò lè mele.
Bolognese, ó lọ bologna ló like, bolognese ló like àti spicy indomie lórí kórí bí ẹja kúgbe. Ah, olòṣì olòṣì tó negotiate pósí ọmọ ẹ̀. Ah, mi ò rí ibi tí èèyàn ti ṣe bàbá, mi ò rí ibi tí èèyàn ti ṣe bàbá àsìkò ọmọ ẹ̀, ọmọ tó fàtọ̀ bí ẹ̀ bí kò dẹ̀ ṣe bàbá àsìkò.
Bọ̀dá àjọ ń fi ẹ káàárọ̀ sà. Bọ̀dá àjọ ń fi ẹ káàárọ̀ sà.
Àwọn ọkọ̀ àjọsìn wọn máa ń wọlé, wọn máa ń jáde ni.
Wọ́n ti gòkè.
Àjọmsky.
Ẹ ah, ok, wọ́n ti gòkè.
Káàárọ̀.
Ẹ káàárọ̀, ìṣàkójọ mẹ́ta o.
Ọlọ́run ṣeun, kò sí Abísọ́lá nẹ́nẹ́ níbí, kò sáṣàkẹ́ níbí.
Ah, ṣé kí lè try láti sọ yẹn?
Kí ló dé ọ̀gbọ́n?
Ó dà pé Ó dà pé bàdá àjọsìn yẹn yàn dídí ẹ̀ báyìí náà, bó ṣe dá wàhálà lẹ́lẹ̀ ọ̀dọ̀ àwọn ẹja ńlá náà nìyẹn tó ń dúyàwó ń bẹ̀.
Àìrọ̀ mo ti mute o.
Mo rí bí sí lójú ayé mi lẹ́nu parọ́ mọ́ mi báyìí.
Àmì ò pa.
Ẹ́ lójú ayé mi jẹ́jẹ́ lọmọ Èkó mi wà
Sínkì ẹ káàárọ̀ mà o. Ó tiẹ̀ ti da. Mo máa padà sọ fáṣàkẹ́ pé bọ̀dá àjọ ti níyàwó lọ́jọ́ àwọn ẹja ńlá.
Bọ̀dá, ẹ prove ara yín o.
Ẹ̀rí pẹ́yìn mi lè wà ní.
Ẹ̀yin ni mo wà àfìgbà tí mo ti kọ́ láàárọ̀ ìpẹ́
Ẹ́
ara yín o.
tó lọ níyàwó ń ta.
Mo rí pẹ́yìn mi ló wà ní o.
Ṣé ẹ fẹ́ joyè gọ́zò ni?
Ọlọ́run ìjẹ́ tí gọ́ọ̀sì ti kọjá bẹ́ẹ̀. Àdúrà lára àgbà fún gọ́ọ̀sì báyìí. Ẹnì rẹ̀ káàárọ̀, ọkàn mi yọjú sí yín náà ni.
Ẹ káàárọ̀ sà. Bọ̀dá Johnson, Josie need help yín o.
Kí ló nídìí ẹ̀fọ́?
Àwọn ọlọ́pàá ti gbé.
Ṣé tọ̀dọ̀ IGP?
Ẹ presidency prosecute harmonize.
Ẹ jẹ́ kó ti lọ ṣeré bẹ̀. Ìbò ní sà lòun. Ẹ wá máa ẹ wá fún ní wá prosecute àwọn ọmọ náà.
Ẹ kí ló wá fẹ́ máa jẹ́ mẹ́ báyìí?
Wọ́n á wó oúnjẹ fún un. Á padà lọ gba kéèjì tó kù lórí ọ̀bẹ̀rẹ̀ kẹ̀. Fún 100,000. Wọn ì tí ì pín tán. 100,000 tó kù bẹ̀rẹ̀ kẹ̀ á fún un kó fi máa jẹun.
Olórí burúkú somebody. Anyway, tó bá dalẹ̀, mo máa ráyè ẹ̀, mi ò ráyè ẹ̀.
Ah, ok. Bá wàhálà.
Mo ní kan parí kan náà kan pọ̀ àwọn kan màá sọ lálẹ́.
Kò sí wàhálà. Ẹ jọ PRO, ta ló tún wà ń ta o? Torí à pé àwọn mummies yìí, gbogbo wọn ló ń sáré lọ bíṣẹ́ láàárọ̀.
Uncle Ajomski, ta lọkàn yín fẹ́ béèrè gangan, tọkàn yín tiẹ̀ fẹ́ béèrè pé kinní kan ń kọ́ ọ, ẹ jẹ́wọ́ ká lè mọ bá ṣe bá yín organize.
Ta ló mú
Uncle Ajomski, that's a trap. Don't fall for it.
I know this woman is the devil incarnate. Ẹ má kó bàbá oníbàbà sí yọyọ. Ẹ má yẹ kó kó ṣẹ́ sí yín.
Báwo ni máa pè yàn ní devil incarnate, Mummy Bísí?
Mummy Bísí, sẹ́yìn náà ti fẹ́ gboyè ṣé you say mi ni?
Ah, no,
Kí ló dé?
Category kan náà làwọn méjì jọ wà.
Nígbà tẹ dẹ̀ wò títí tí tẹ fẹ́ kó yọ́yọ́ bẹni ẹlẹ́ni lọ́wọ́ láàárọ̀ Monday.
Mo béèrè ní.
Ah, ìbéèrè yẹn le díẹ̀. Bí ọmọ kan tó ń béèrè lọ́wọ́ bàbá ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì pé tí màmá òun bá so oúnjẹ tó jẹ Yorùbá dùn, ṣé màmá òun, ṣé kí ni bàbá òun máa sọ? Bàbá yẹn ní ẹ I better dare not talk. Màmá yẹn náà rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ pé wọ́n sọ̀rọ̀ tí ẹ bá ẹ. Ẹbí question yẹn náà béèrè láàárọ̀ yìí. Bàbá yẹn rẹ́rìn ní pé I will eat it like that. Mo ní ìwò bàbá jẹ́ bẹ́ẹ̀. Ìwọ sọ pé kò dáa.
Ẹ mọ̀ pé téèyàn bá gun platform gbà míì, ọkàn yẹn á fẹ́ béèrè èèyàn bíi nísìn God heritage dà.
Ọmọ ìlú òkè ni. Irú ọmọ ìlú òkè ní lóòótọ́. Ẹ ṣàtúntò, ẹ tún wá nà mí, ẹ tún twist ẹ. Àlítà àwọn tó yẹ kó mú lọ law school pọ̀ nbí báyìí. The same question in different form, ibìkan náà ló máa já sí.
Ah, bọ̀dá yẹn ti gbé rọ́.
Ọ̀ ní gbé já wá jẹ́ kó bọ́ bọ̀ wọ́n lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù mọ́.
God heritage ò kí ń ṣe ọmọ àlè.
Oníyàn olónìyàn, oníyàn olónìyàn, ó yà jápa.
Táwọn táwọn ẹni ẹlẹ́ni.
Ẹ̀hẹ́, sister mi dé.
Kí mo ṣe?
God heritage ni. Salamu aleykum, sister mi.
Wa aleykum asalam.
Ẹ káàbọ̀ jàre.
Warahmatullahi wabarakatuh.
Mo ti miss yín. Adúpẹ́ o.
Kóró pípọ̀ náà lẹ́jọ́ wọ̀ ẹ continue.
Èyí tó Láàárọ̀ kùtùkùtù lẹ́ni yìí ẹ.
Ẹ máa jẹ́ ìsìn. Láàárọ̀ kùtùkùtù Monday. Àmọ́ ti bẹ̀rẹ̀ àti
Ẹ jọ bọ́lá lọ lánàá yẹn, kí náà sọ ibi tẹ́tù lọ lánàá yẹn mọ̀ lálẹ́ àná.
Ṣé lọ́dọ̀ àwọn Ghana?
Ọlọ́run o, monitoring spirit, monitoring spirit, pressure.
Lálẹ́ àná lọ́dọ̀ àwọn Ghana ni.
Lọ́dọ̀ àwọn ladies tẹ̀wà yẹn. Kí ló kí
Ìkọ́ bú mi, mo bú ìyá aláya ẹ̀, mo fún pọ̀pọ̀ rí ìyá aláya ẹ̀ fún.
Ṣé ẹni sùúrù, ṣé Ghana language lẹ fi sọ̀pọ̀ rí ìyá láyà ẹ̀ ni?
Ah, no, Ó bú mi Ghana, ó bú mi kọ̀ sí ẹ̀mí náà dẹ̀ sọ pé kò ní dá fún ẹ gbogbo ṣó gbogbo kan tó sọ fún mi, àwọn ancestral ẹ, ìdílé gbogbo ìdílé yìí.
Àbírú language wo?
Kí lẹ fà débẹ̀?
Ah, àwọn ọmọ Ghana lórí burúkú yẹn ni mo lọ wo picture ẹ̀ gan, mo pé mi ò fa wàhálà bíbá yìí o.
Bí ìyá ṣe máa ń fa sùúrùtù láàrin ìgboro.
Mi ò fa wàhálà lórí Nàìjíríà, mi ò fa Nàìjíríà, no. Ṣe àwọn South Africa yẹn, àwọn yẹn ò tiẹ̀ ń gbé mi sókè mọ́.
Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ìjà bẹ̀, wọ́n dẹ̀ dá owó.
Àwọn náà dẹ̀ máa gbé mi sókè. Kí làwọn náà ń gbé mi sókè fún? Ṣé bá ti mọ̀ kí bíbí sí mi jẹ́?
Wàhálà.
Àwọn ti South
Wà bẹ́ẹ̀ lọ́dọ̀ tó fi pa platform wọn. Ó fi pa platform wọn. Kálẹ̀ mọ́ tó wà bẹ́ẹ̀. Àjọ wà
àwọn tó àwọn tèmi kan wà ní àwọn yẹn bẹ́ẹ̀ mi ni pé kí n má bínú, àmọ́ ti jẹ́ chairman bẹ́ẹ̀ yẹn, ẹ ṣàrà fi mílẹ̀ o, ẹ ṣàrà máa jẹ́ kí n máa jẹ local champion.
Bọ̀ kí lẹ̀ ń fà? Kí lẹ̀ ń fà tó fi dúpẹ́ wá ń ṣe?
Kí ni wàhálà tá à ń fà?
Àwọn tí South Africa yóò tiẹ̀ gbé mi sókè mọ́. Torí olórí burúkú làwọn yẹn.
Nígbà tó mọ̀ pé wàhálà lẹ máa gbé wa.
Torí olórí burúkú ni wọn. Ẹ máa sọ pé àwọn ọmọ wa wá ta drug nílùú yín. Mo dẹ̀ sọ fún yín pé kí làwọn ọmọ ẹ̀yin tó bá ka nọ́mbà àwọn ìlú táwọn ọmọ Nàìjíríà lọ, ẹ̀ sí ní top 10.
Ẹ sí ọmọ top 10 o.
Àṣe àwa àṣẹ ta drug níbẹ̀ tó ṣe jẹ́ lu yín. Ẹ̀yin ẹ bá àwọn ọmọ tẹ́ ẹ bí wí, kí ló sún wọn débi pé wọ́n ń fàfàkùfà yìí? When there is a market for it, there is a demand, there is going to be a supply.
Yeah, there's a demand in your country.
Supply, yeah.
Yeah, so the root cause kó tó ti àwọn ọmọ yín débi addiction yẹn ló yẹ kẹ́ ẹ lọ wá. Yìí tẹ́ fi ń pa àwọn ọmọ Nàìjíríà káàkiri, tẹ̀lé wa káàkiri bí ẹ tó ṣépè fún àwọn UK. Ọmọ ní Cameroon lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn, ọmọ Nàìjíríà tó wà Cameroon, wọ́n ju ìtò wà lù yín lọ, wọ́n ò ní drug problem Cameroon. Ó ṣe jẹ́ lu tiyín, ìlú ilé yín kọ̀ọ̀kan ló yẹ kẹ́ ẹ wá wèrè tẹ̀ ń wuyì.
Lọ ti ní problem. Ẹ kì í yọ nǹkan tó wà lójú wọn kúrò.
Ó yẹ kẹ́ kí ló sún àwọn ọmọ yín, kí ló sún àwọn ọmọ yín débi addiction? Ẹ fẹ́ àdírẹ́sì yẹn wá ń tẹ pé Yorùbá. Mo ní tí Nàìjíríà bá, tí gbogbo ọmọ Nàìjíríà bá kú òun ilé ni, Vacuum yẹn bá wà, àwọn ìlú mi àtún take over because there is a demand for that business, and Nigeria opportunist ni wá. Any place tá a bá ti rí ọ̀nà business, àfẹ́ mọ ẹni tó pay àbí kò pay, àwa máa ta sí business tó rówó làwa wá ní. Àwa lè lówó yẹn lọ́nà ẹ̀tọ́, a lè má ní lọ́nà ẹ̀tọ́, big deal. Bọ̀ kí a máa sẹ́pẹ́ gbogbo wa ẹ jọ lọ fínà. Àwọn ọmọ wọn tó bá tẹ́ Nàìjíríà gan náà, ẹ máa lọ káwọn mọ́lẹ̀, ẹ máa nà àwọn ọmọ káàkiri school, ẹ máa ṣorí burúkú. Àwọn ọmọ, àwọn ọ̀gá kan lóyún, ọmọ Zimbabwe, wọn jẹ́ kó wọ hospital tó pé kò ń ṣe South Africa, ó dẹ̀ ní resident card ìlú wọn. Ẹ dúró lẹ́nu ọ̀nà ẹ̀jọ̀ wọlé. Ah, ìjà yìí pọ̀, wọn tẹ̀ ń gbé mi sókè mọ́. Gbọ́ tó gbà tí mo analyse ẹ̀, mo á sọ fún wọn, mo wá lọ gbé gbogbo data jáde, global crime data.
Mọ̀mí Bísí, òótọ́ ẹ̀ lọ sọ nípa kínní yẹn. I don't know why people go to South Africa. I'm not gonna lie.
Mi ò mọ̀. Ṣẹ́rí àwọn Ṣẹ́rí àwọn tó lọ South Africa, Ghana, àwọn illiterate tó wá láti village ni, tó bá ti dúró sọ̀kò oṣù 3 tó kò bá ti pè wọn Wọ́n máa lọ, wọ́n máa pè South Africa bẹ́ẹ̀.
Mi ò mọ nǹkan tó wá ń bẹ̀. Èmi ò mọ nǹkan tó ń ṣe, yes. Wọ́n padà.
Ó South Africa ní kókó. Ẹ tí ì lọ sí Gabon, Central African Republic.
Mi ò tẹ́ mọ̀.
Ah, mo máa ń travel gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo máa ń travel gan ìlú tẹ̀ ní.
Kí mò ń wá lọ àwọn ìlú yẹn nítorí
I was stranded, even no, apart from Africa, I was stranded in Bilbao. Was it 98? Ní Bilbao. Mo rí náà yẹ Fukuoka.
Stranded.
Ah, no.
Ẹrú gan ọmọ tó kọ́ tiẹ̀ sọ ìmọ̀lẹ̀ tó bá jẹ bọ́.
Ah, Mo ṣi train wọ̀ ni, mo ṣi train ọ̀tọ̀ ní train tó yẹ kí n wọ̀, mo ṣe train mo lọ wọ̀. Ọpẹ́lọpẹ́ accreditation card tó wà lẹ́yìn, tó wà lọ́rùn mi, kò yẹ mi ò dẹ̀ lówó torí anywhere tá bá ti lọ́gbà yẹn, tá bá ti náà gbogbo ìlú yẹn, tá bá yẹ gbogbo ẹ̀yin tẹ́ wá visitor gbà yẹn, tẹ́ wá compete, ọ̀fẹ́ ní transportation ní ìlú tẹ́ bá lọ yẹn. Kí ni mo wà island mo wà o, Palma de Mallorca. Mi ò mọ bí mo ṣe dé Bilbao. Ibo kí ni airport wọn ní ṣé ní Madrid, mo ti sọnù ní airport yẹn rí, tó fẹ́ stamp passport mi àbí ẹ̀yà rẹ̀, mo já passport mi gbà mọ́ lọ́ọ̀rì, wọ́n fẹ́ stamp mi out kúrò nílùú wọn. Mo lọ gba ṣé arrival ló yẹ kí n gbà bí departure, mo ṣáà sọnù. Mo máa ń sọnù gan torí ibi tí ó yẹ kí n kojú bọ̀, mo máa ń kojú bọ̀ káàkiri. Fukuoka náà kan, Fukuoka náà, Japan, 97.
Oh my God, ọlọ́run àgbà yẹn.
Ah, Fukuoka 97, ebi yẹn pa ọ̀tá mi báyìí, sushi, ẹja tútù. Mo ní kíni mi ò jẹ́ wọn tìgbà tó gbàtà gúgú àtẹ̀dédé látẹ̀kù. Gbogbo kan máa jẹ́ báyìí, máa wọ́n ata gúgú àtẹ̀dé sí i. Olóṣì àwọn pípọ̀ yẹn rà Italy náà, ẹlẹ́dẹ̀ àti búrẹ́dì làwọn yẹn máa fi gbẹ lórí ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ àti iyọ̀. Ó kì í ọ̀ mi ò tiẹ̀, mo máa ń kojú bọlé káàkiri ní. Tẹ́ bá rí àwọn ọmọ Nàìjíríà ní Kinshasa, Congo, Congo Brazzaville, Central African Republic, Gabon, oh my God, àwọn Igbo pọ̀ ń bẹ burúkú burúkú. Tó yẹ mọ̀ kàn wá àwọn èèyàn ní ìlú tẹ́ bá ti rí Nàìjíríà, kò sówó ń bẹ ni o.
Ṣé lọ́rọ̀ kan ṣá, mummy Bísí, ṣé ká gbà pé South Africa náà ti ṣe Auto Bola bọ́yẹn ṣe yẹn?
Ṣé lọ South Africa?
Ibo lẹ́yìn tí wà wá lọ ibà
No, I mean, I don't know that woman, but she actually went to South Africa. She has been to their.
Ló gbé tẹ́lẹ̀, iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Ah, no, ó lè ti mú kinní yẹn bẹ̀rẹ̀. Ó lè ti mú kinní yẹn.
Ṣé ẹ rí ìlú tẹ́ bá lọ tí ẹ bá rí ọmọ Ìgbò ń bẹ̀, ẹgbọ́n bàtà yín kẹsà lọ.
Ìlú yẹn wọn kò sọ́jà tó dá bẹ̀ nìyẹn.
Nǹkan kan gidi bẹ̀.
No, Àti even ìbàjẹ́ kan no, ọjà wà, ìbàjẹ́ ọjà criminal tó bá ṣáà ti yọ.
That's what we are saying. When you go to a country, àwọn èèyàn gan máa ń sọ, if you go to a country you don't find a Nigerian, you don't.
Kọ̀ọ̀kan náà ni.
Àdá ìlú yẹn kò
don't find
Ìlú yẹn wọ́ tẹ̀.
aṣálẹ̀ ìlú yẹn ni o. Aṣálẹ̀ ni o.
Ìlú yẹn wọ́n run away.
Bó tẹ̀ ṣe máa ń pa wọ́n ní Thailand yẹn ni ẹ̀rọ, you know that ní Thailand wọ́n máa ró wọn sínú nylon bag, wọ́n á wá dorí wọn kodò, wọ́n á hàgì wọn dorí wọn kodò ní bó ṣe pa wọ́n nìyẹn o. Ah, kíní yẹn yẹn wà tọ́jú.
Ẹ tó bá Tó bá gbé powder àbí tó bá gbé
Ẹ tó bá gbé egbògi egbògi olóró yẹn, tó bá gbé dọ̀sẹ̀ padà.
Báyìí lọ́dẹ̀ sì wà ń bẹ̀ o, bẹ́ẹ̀ lọ́ sì wà ń bẹ̀ tó ń tà ń bẹ̀ o.
Wọ́n sì ń lọ àwọn èkó sì ready láti ṣẹ́rí wákàtí tá a sọ̀rọ̀ yìí, àwọn èkó sì ready láti pack.
Wọ́n sì wà ń bẹ̀ o. Wọ́n sì wà ń bẹ̀ o.
Ẹni ò wá bẹ́ẹ̀ nìkan, ẹlòmíì sì ready láti kúrò lẹ́kọ̀ọ́ láti gbé kinní yẹn lọ. Àní bí mo ṣe rí wọn bó ṣe ń pa wọ́n yẹn, wọ́n máa wrap wọn ní nylon bag black, wọ́n máa wrap wọn, á fi sellotape, wọ́n wá dorí wọn kodò, wọ́n wá shake. Ah, mo ní ikú oró ni ikú yẹn o. Ah, kóra fògùn sínú oúnjẹ fún yẹn go better kinní yẹn. Àwọn kan dẹ̀ ṣe
Ẹ bọ̀ tí ńgbà tó ń sọ fún yín pé bí ìlú àwọn ṣe rí rèé, ẹ má wá, ẹ má ṣe báyìí, kí lẹ́yìn náà wá?
Wọn ò ní kẹ́ má wà bá ní àwọn kan ṣe ready láti gbé báàgì.
A ní kẹ má gbé kinní yẹn wọ̀dọ̀ àwọn ò fẹ́ why tá respect ẹ̀, nǹkan tí mò ń sọ nìyẹn, àwọn tí wá ní.
Àwọn tèmi- Àwọn tèmi Owó òjijì ni àwa ṣe máa wá rí, owó òjijì ni wọ́n fi ṣe wá ní. Owó òjijì yẹn tábà tí ì ní kò tí ì débẹ̀.
Ah, Naija.
Owó tìpátì kúkú.
Ìgbà tó jẹ́ pé everybody everybody
Ọ̀nà ṣe ó mo ti mọ̀ nǹkan tó fa traffic.
Ìgbà tó jẹ́ another thing ni, though the Nigeria system is forcing people to láti lówó òjijì because everybody want to be somebody. Èmi believe pé tó wá pé àwọn èèyàn justice wà, pé ìlú lọ bó ṣe ń lọ, so people will not be bothered. Tó bá ti jẹun àárọ̀, tó ti jẹ tọ̀sán, kò ní sí wàhálà. Ṣùgbọ́n ẹlòmíì ti mọ̀ pé tóun ò bá jẹ́ èèyàn, tóun ò bá lówó lọ́wọ́, òun ò ní gba justice àbí equity tóun ní ní society. That is it.
But the problem is sharing gbà mí, it's not about the owó. You educate yourself gbà mí o. Education goes a long way. Ṣẹ́rí àìní ìtẹ́lọ́rùn, ẹni sùúrù mọ́ fi sí, àìní ìtẹ́lọ́rùn ó tún wà. Mi sọ pé nǹkan tẹ sọ mi ò kó kéré o, but ṣẹ́rí, sometimes àìní ìtẹ́lọ́rùn, our culture, the culture of tó o bá ní ò lè jẹ, tó o bá ṣe ò lè mú, àwọn làkọ́bí tó bá ti ní gbogbo yín máa pa, that kind of cultural mentality ta ní is really sad, and ó ń lé àwọn ọmọ yẹn sí ibi tí ò yẹ kó lé wọn sí. A ṣe mọ̀ pé even ká tó dàgbà di bá ṣe dà yìí, àwa tá tiẹ̀ wá stage, when you are younger, tó bá mú owó kan wọlé tí ìyá ẹ mọ̀ pé kì í ṣe adúrú owó yẹn, bó ló ti rí, she will shout, she will shout, she will ask you, níbo ló ti rówó tó gbé wọlé? Ta ló fún ẹ lówó? Ó ti ń jalè. Even though you are not stealing, but at least she will ask. Àwọn parents sìn tọmọ yẹn bá ti mú nǹkan kan wọlé, they don't care ibi tówó yẹn ti ń wá, and that's why we are in a position that way. A lot of pressure là ń kó lórí ọmọ, a lot of pressure là ń kó lórí ara wa. Cherry, I tell people, people are saying, ah, kìíní kan, ilé mẹ́jọ, ilé mẹ́ta. I'm not that kind of a person o. Mo nílé, mo ní gbogbo ẹ̀ ní Naija yẹn o, but ọkọ mi like àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn. I'm a kind of a person tó yẹ pé, ṣe rí, mo máa ní ilé síbi tí mo love and I am happy. That's it. All I care about is create memories with my grandkids, my children, the little ones. I love that kind of stuff. Bó àwọn èèyàn kan wà níbi tó bá tí ìralé mẹ́jọ, kọ́ ralé mẹ́fà, ká máa pè wọ́n lóru lóru, they are never happy. I am not like that. Má pè mí lóru, ẹ má pè mí. And I always say the only person tí mo owe is my mother, and I did all I could, tó jẹ́ pé tí n bá sùn lálẹ́, I'm always like, "Yeah, you did a good job for this one." That's it. Tó bá lọ fokú ẹ dáràn, tó bímọ mẹ́jọ, tó ń pè mí, ó jẹ gbèsè. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, agbẹ́ blocking ló máa bára ẹ. Mi ò ń gbé wàhálà òní wàhálà sórí yàtọ̀ sí tàwọn ọmọ mi. Ìbára ti sọ tó gbọ́ ọmọ gàmàgà sọ lọ, bó bá yẹ wà gẹ̀ẹ́tì ẹ̀ tí yàrá bá jáyé ẹ̀.
Ife, hi.
Ah, you see. So that's my thing o.
Ife, hi, good morning. Could you please translate in writing? Because we don't only reach out to people that can hear as a church, we equally reach out to the deaf.
Mute you. Oh, mute you.
So that's why it's important for us that all of our contacts and all of our contents are translated. Do you understand? So that even the deaf can understand.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Bá ṣe máa ń ṣe nìyẹn, bá ṣe máa ń ṣe nìyẹn, àjọ máa ń ṣiṣẹ́ ni, ẹ má worry. Ó ti wà òkè. Ọ̀rẹ́ mi, Daughter of Grace, yẹ wà.
Ẹ ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ káàárọ̀ o.
Ṣe rí mummy, ṣe rí nǹkan tẹ́ sọ yẹn?
Àkúrà
President.
Ṣe rí the culture wa, kò sí account, there is no more accountability in our culture.
There is no more accountability.
Ẹ káàárọ̀
Ẹ ṣe, Sister Bisi, kò sí accountability.
Nígbà tá a dàgbà ládùúgbò, tí source of income anybody bá wà suspicious, wọ́n máa wọ̀n yín ni, ẹ má wọlé yẹn o.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí look into you ni o.
They will, yeah, they will isolate.
Ànígbà ni o.
Nígbà tá à ń dàgbà, onílé kan ilé bàbá Fálànà la máa ń pèlè street wa, tó pé I don't know if that sẹ̀lẹ̀ ni máa yẹn, tó pé máa yẹn kò ṣe pé máa yẹn ó lówó lọ́wọ́, kò dẹ̀ ṣe pé tó pé àwọn èèyàn understand iṣẹ́ tó ń ṣe. Wọ́n kàn mọ̀ pé olóhùn business man, bọ̀ wọn ò rí mú business tó ṣe. Tó bá pẹ́, tó bá ṣe party sàrà, àwọn èèyàn kì í lọ bẹ̀ o. Àwọn ará ìta ló máa ń jẹ sàrà ẹ̀ o, because most of us on that street, we don't, we are suspicious, we don't know. In as much as I'm against that suspicion, because sometimes we condemn what we don't understand, but because nobody can accurately point to a source of income, people are a bit skeptical láti gba nǹkan lọ́wọ́ ẹ̀. But now, ibẹ̀ lẹ máa rá àwọn tèmi náà máa lọ ganu sí. We've lost. Ṣé ìkọ̀kọ̀ náà kọ́ là ń sọ yìí? Ṣé bí ibi tí I lose value wa dé, As people, as a race, ni èèyàn negotiate bó ṣe àkọ́bí ọmọ ẹ̀ lọ́kùnrin ló negotiate. Níbo náà ti gbọ́rú ẹ̀rí lẹ̀ Yorùbá àgbẹ̀dẹ?
Exactly, mo lè yàn ti gbọ́
Na ó dẹ̀ bó dẹ̀ ṣe ṣe orí burúkú yìí, ó sì ní àwọn supporter nínú àwọn ọmọ Yorùbá tó sì support port ẹ̀ pẹ̀lú orí ibú tó ń ṣe.
Àwọn kan dẹ̀ sì support ẹ̀. Ẹ̀.
Ọmọ ẹ wà nínú yìí.
Èmi sọ pé Mọ́mí Bísí.
Aṣọ ẹ, ó kó aṣọ ẹ, sí wọ́ kiri àdúgbò.
Mọ́mí Bísí, ṣe fẹ́ gbọ́? Ẹ máa worú fẹ́ mo fẹ́ tó bá rí vengeance. Ẹ jẹ́ n sòótọ́ kan fún yín. Tí wọ́n bá rí vengeance mú, tó bá tọpinpin vengeance, vengeance is being paid. Àwọn èèyàn kan sanwó fún vengeance like wọ́n sanwó fún kùrẹ́sì.
Access Bank, ṣé bọ́ọ̀ náà sọ pé nígbà tó wo Wema Bank Jòsí, wọ́n ní orúkọ Kọfí ló wà lọ́ba àwọn èèyàn kan sọ. I don't know how far it's true. Allegedly, wọ́n lówó tó fi gbé ọmọ Kọfí lọ sí Germany, wọ́n ní Jòsí lọ sọ. So they are paid. How can he, báwo lè ṣe máa jẹ nínú owó ẹkún ọmọ ọlọ́mọ? I don't know how people have no conscience.
Ẹ kò Mọ́mí Bísí, ẹ kò.
Ok, màá bọ́lẹ̀, màá tún padà.
Ó ga o. Jòsó, ọ ti mú fádà yín lọ wá báyìí. Ẹ bá wa gbé fádà yín lọ wá, ẹ bá wa gbé Jòsí o, ẹ bá wa wá Jòsí jáde.
Jòsí yẹ kẹ́yìn ló ọkùnrin ni.
Mo ń ṣe yẹ̀yẹ́ ni, mo ń ṣe yẹ̀yẹ́.
Bó ṣe wà yẹn, káwọn èèyàn máa jẹ ọmọ èèyàn kú ibi tẹ́ máa ti mọ̀ pé mi ọmọ ẹ kú, kò tí pé 7 days, èèyàn kan wá bẹ pẹ̀lú business proposal, ó dẹ̀ jókòó láti lè gbà proposal yẹn.
Dẹ̀ gbà. Ó dẹ̀ gbà á.
Ó domi gbóná lé lórí pé àbò lórí burúkú ni ẹni.
Àbò lórí burúkú ni ẹ ò ṣe pa tiẹ̀, kó lọ wá business proposal, kò ní bá mi dá fún ẹ.
So gbogbo àwọn kọ́ bẹ́ẹ̀ mo kàn pé and àwọn èèyàn kọ́ dẹ̀ sọ pé kí ló wrong nínú ẹ̀. Some people say nothing wrong. Ẹ̀dẹ̀ pé ayé náà ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ sọ àṣà àti nǹkan ohun ṣe wa, ẹ̀dẹ̀ sọ, ẹ̀dẹ̀ dorí ẹ̀ kodò, ẹ̀ wá láyé máa dà. Báwo láyé ṣe fẹ́ da? Ẹ máa worú gbogbo àwọn ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ ni. Ẹ wo position àwọn oní 70-30, kí lorúkọ wèrè yẹn?
Gbogbo àwọn ọmọ tí Òun náà ní Africa TV, òun náà
He started all this mess. He started all this mess with the money thing.
He has the right, no, he has the right to start.
Òun ló dálẹ̀.
Mommy, he has the right to start because ara àtàní kò mọ Mohbad But Josi
Does he have the right to accept? Nígbà tí ò mọ bó ṣe ń sọ no.
Josi ló fi àyè gbà. Wọ́n ní tókùtà tágìrì bá lana, láǹgbá ò lè wọbẹ̀. Gbà tó bẹ̀rẹ̀ wòrè yẹn tó ṣe pé, ah, ẹjọ́ arákùnrin, báwo ni Ẹjọ́ arákùnrin, báwo ni tí ń ṣe jẹ́ ọmọ ṣe ṣaláìsí àti ìbọnú ẹ̀yìn tó wá
Wá ló ṣe náà? Get the fuck. Ẹ wá ń bá mi 70, ẹ tí wọ́n á gbé 70-30 wá bá mi. Tẹ bá tún wọnú ilé ìṣọ̀pọ̀nà ló máa tó bá ṣe
Afárá, ẹ jáde lẹ́nu ọ̀nà mi, ẹ má yẹ kí wọ́n tún sọmọ lọ́wọ́ yín, mo gbọ́dọ̀ rí, mi ò gbọ́dọ̀ rí lẹ́nu ọ̀nà yìí mọ́.
Tó bá ṣe fún African tea fúngbà yẹn, tó bá yẹ kó ṣe fún African tea fúngbà yẹn, à ní síbí báyìí lé ní.
À ní síbi tá a wà yìí.
À ní síbí.
Ìyá àgbà, mo máa disagree pẹ̀lú pé African TV ló fà. African TV rí opportunity ni.
Because tí mo ṣe ní mi ò blame.
Mọ̀ pé lórí burúkú lòun.
Ẹ kọ̀ọ̀kan náà la jọ sọ pé.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kọ́kọ́ náà là ń sọ pressure, nǹkan kan náà là ń sọ. Tó bá jẹ́ pé African TV ló ṣe gbé wèrè dọ́dọ̀ ẹ̀, tóun ti wèrè bọ́, tó sọ fún pé lẹ́yìn ẹ̀ máa bá mi sọrú ẹ̀ mọ́, tó bá àfi tó bá fẹ́ gba ìpè á ní sí bíbá ilé ní torí àwọn yòókù àti gbọ́ wọn ní dọ́dọ̀ ẹ̀.
African TV afárá, má dẹnu ọ̀nà mi mọ́. Ṣé bá lọ bá Wùmí, Tó ẹ pé bá ṣe lọ bá òun náà, tó bá Wùmí, kí Wùmí náà gbà, ṣe mọ̀ pé kí ní àtúnyà wèrè
Kí Wùmí gbà.
Ṣé mo pé ṣé mo pé wọ́n lọ bá Wùmí náà, Wùmí ò gbà.
Àtúnyà wèrè jù báyìí lọ.
Wọ́n lọ bá Wùmí náà
Pé tó lọ bá Jòsí.
Wùmí ọ̀gbà ní náà, Wùmí ọ̀gbà ní náà, wọ́n ní kó get out.
Wọ́n lọ bá Mo ní Tó ẹ pé Wùmí gbà, kóun náà gbà, àwọn group méjì àwọn máa jà.
Even àwọn atiláwí gan, wọ́n
Wọ́n pé Wùmí.
Wọ́n tẹ̀tì Wùmí náà gbà tọkọ ẹ̀.
Pé kó yẹ pé
Kìíní kan àwọn ọmọ máa take care Liam, kò dá wọn náà nínú.
Nǹkan tó ṣe fẹ́ ẹ mọ nǹkan, àwọn atiláwí mọ nǹkan tí ẹ gbogbo gbà tí submission pàtà ti jáde, àwọn atiláwí mọ nǹkan tó ń fẹ́. Case tọmọ yẹn ń fà lọ lọ́n fẹ́ kó drop, kọ́ má pọ̀ sí ẹ̀ mọ́, so that owó yẹn á lè máa owó yẹn wá lè wọlé bí kò rí àyè débi owó yẹn.
Nǹkan tó fẹ́
So atiláwí nìdí wọn Àwọn ò rí mọ́ sìn.
Àwọn owó yẹn ní ọmọ ń sìn.
So
Ṣáníìsì àtìláwí gan, nǹkan ò gbọ́dọ̀ ṣe Wùmí bó ṣe wà ń bẹ̀ yẹn, nǹkan ò gbọ́dọ̀ ṣe Liam bó ṣe wà ń bẹ̀ yẹn. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Wọ́n máa fi kọ́ yẹ kọ́ fi kọ́ lọ́rùn ni.
Bí mo Ẹ wo, wọ́n máa pàdánù ni. Èmi mo sọ fún yín, kò ní ríbi rìn ní Nàìjíríà yẹn.
Jẹ́ àwọn atiláwí láti ilẹ̀, wọ́n mọ̀ pé Jòsí greedy, wọ́n mọ̀ pé ó lè ní.
Ilé ìyá ẹ̀gbọ́n wa
Ẹni owó mọ̀ pé Even gan
Wọ́n mọ̀ pé bó ṣe rí nìyẹn. Wọ́n ní 50,000 lọ́ máa ń fún bàbá, 50,000 àbí 20,000 lọ́ máa ń fún.
Ṣẹ́rí bó ṣe wà yẹn.
Wọ́n wọlé sí lára. Wọ́n mọ̀ pé.
Ṣẹ́rí àtìláwí, ṣẹ́rí àtìláwí yìí náà sẹ̀, ó mọ̀ pé torí ẹ̀ náà ló ṣe ń support Augustine, tó mọ̀ pé tó Augustine bá fi lè take over nǹkan, ó máa padà sí status quo, tó Augustine nídìí ẹ̀ láti lè gbowó jáde, òun náà dẹ̀ nídìí Augustine láti gba go ahead. So torí ẹ̀ náà ṣe fẹ́ yọ Wùmí, ṣe fẹ́ yọ Wùmí sẹ́yìn.
But àwọn tó dẹ̀ wà, àwọn tó dẹ̀ ń block wọn, àwọn níyàwó àtọmọ.
Ní Wùmí Wùmí àti Àtàdúrà.
So nǹkan tó ṣe fẹ́ yọ kúrò nìyẹn. Àtàdúrà, torí ẹ̀ lọ́ ṣe fẹ́ yọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kúrò.
Àti àgbàlá àtúrà sí làmọ́ àti àgbàlá àtúrà sí làmọ́ bí.
So, kò sí.